Ìyàwó ọba, odidi ìyàwó ọba, wọn jọ ń bára wọn fa gbogbo ẹ̀ báyẹn. Then nǹkan táwọn kan sọ ni pé wọ́n ní ọmọ yìí ní bàbá tó tọ́mọ yìí ṣe àwọn nǹkan tó jẹ́ àṣírí ìkọ̀kọ̀ tó yẹ kó pamọ́ tó fi ń ṣèṣúra gan tó ti ń gbé sórí social media yìí. Gẹ́gẹ́ bí bàbá, ìmọ̀ràn lẹ ní fún torí ẹ̀ṣẹ̀ máa gbà á mọ̀ràn.
Ẹ kì í ṣe ẹni tó fẹ́ mọ̀ràn, kì í ṣe ẹni tó fẹ́ mọ̀ràn. Ṣé téèyàn bá ó lè jẹ́ ibi tó máa gbà kú ló ń bá káàkiri, ó pé ojoojúmọ́ la ń wá ibi tá máa gbà já máa fẹ́ ibi tá máa gbà jáde kúrò láyé. Ó dàbí ẹni tó jẹun tán lálẹ́ á tó lọ́rẹ̀ nǹkan ṣẹ̀dé láti Amẹ́ríkà wà lábẹ́òkúta nítòkú. Kí laago sọ? Ó ní this is 9:30. Ó lè lọ Abẹ́òkúta 30 minutes. Nígbà tó dẹ̀ dé, tó dé Abúlé Ẹ̀gbá, ó kó sábẹ́ tírélà, orí ẹ̀ fọ́.
Tó ti ẹ̀kọ́ sùn nílé gẹ́gẹ́.
So ibi kan náà la máa gbà jáde. Nígbà tí ẹnìkan ló ní Aláàfin tó kú, ibi tí ìyàwó ẹ̀ gbèdé sí kì í ṣojú ọ̀nà títì, òun ló wá dọ̀tí lọ síbi tí dọ̀tí wà. Yeah. Nítorí àwọn afọbajẹ ló yẹ kó ṣú, àtàwọn ìdílé ló yẹ kó ṣú opó. Báwo ni Ìbàdàn ṣe kan Aláàfin family? So nǹkan alákàrà ló pàdé ẹlẹ́kọ̀ọ́. So ẹ fi wọ́n lẹ̀kọ́ máa ta eré, kọ́ máa ṣeré wọn lọ. So tó bá dẹ̀ wọ̀, wọ́n máa jẹ́ bá dẹ̀ ṣe kí làwọn ọmọ yẹn náà fi dọ́dọ̀ bàbá yẹn. Bàbá yẹn fún ara ẹ̀ pàpà, ṣé ó lẹ́mìí? Wọ́n tẹ̀ gbé bàtì sígbà àyà ẹ̀, kí ló fẹ́ ṣe lára àwọn ọmọ àwọn eléwèlé tó kójọ wọn yẹn?
Eléwèlè.
Ẹ̀sà àti tawí tajútajú. So bí ọ̀rọ̀ náà ṣe rí nìyẹn. So a ní láti Portable rí wọn tó kó wọn jẹ ni. Tó bá dẹ̀ tó ní kò ṣeé jẹ, tó bá tún fẹ́ tún dànù free nǹkan tó bá dẹ̀ rí ìdí ẹ̀, ọmọdé tó bá lá ẹnu àgbà ń rùn nígbà tó bá yá. So bó ṣe wà ní drug ní, is always on drug. Drug ló ń pé òun lọ. Ó dàbí ẹni tó fẹ́ lọ bú àná ẹ̀ tó náà jẹ́ kí mo lọ mú búdà méjì àti NSC. Tó bá débẹ̀ lẹ́nu, máa jábọ́ fún àná mi ni. So automatically nǹkan tó wà nù ẹ̀ ló fẹ́ sọ fún àná ẹ̀. So kì í ṣọtí ṣé ti yẹ. So bó ṣe rí nìyẹn. Àdúrà mi nítorí abiyamọ, ẹni tó bá dúró ti ìyàwó ẹ̀ níbi tó ti rọbí lọ́sibítù kò ní lè ná ọmọ bí ẹni tí ò rí irú ẹ̀ rí. Àdúrà mi ni pé k'Olúwa tètè fọwọ́ tọ́ igbá àyà ẹ̀ kí gàlégàlé kó ṣe kíni.
Ìgbà ìyá Portable.
Ẹ̀ kó lè lọ́ọ̀lẹ̀.
Àbí Òkìkíọlá.
So tó bá wò ó, gbogbo fídíò tó ń ṣe, tọ́lọ́run bá lọ́ra ẹ̀mí ẹ̀, tó bá wọ 60, 70, tó bá ń wo fídíò wọ̀nyí, kò ní fẹ́ aṣọ tètè ara ẹ̀ mọ́, kò ní like ẹ̀. So jalajala, youth boy, youth, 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 àwọn kan tì í, àwọn kan tì í. Àdúrà mi ni pé kó má kú. Emperor Pick Peter, ó ní Peter alájà kan, Peter alájà kan, àwọn ẹran ló ń pa nínú igbó. Peter alájà kan, ó ní wẹ́rẹ́wẹ́rẹ́ lè bí yọ gidagida ọ̀yà nípadò ajá ọdẹ kẹ́dùn wọn síta, ó bẹ́ fún wọn síta, àṣírí tú. Ẹ wá wò, ṣebí Emperor Pick Peter ló pe Sunny Adé pé egbò wà lẹ́sẹ̀ ìyá Sunny Adé, egbò tí ò lè san. Àwọn eléré yìí náà ti bí Portable náà ṣe ṣe yìí nígbà tá bí òrò wọ́n ti já síta, wọ́n ti jára wọn sí òwò já gbogbo ẹ̀ títí pọ̀. Ilé ààfin, ilé ọba tó lọ ẹ̀ ní o yẹ kó ṣe bẹ́ẹ̀.
Yẹ kó ṣe bẹ́ẹ̀.
So but Ọlọ́run àforíjì, kò ní kú bẹ́ẹ̀.
Àmín.
A lè gbọ́n ìmọ̀ àwọn ọmọ ẹ̀jẹ̀ lè bù ní sùúrù pé, "Daddy, why you behaving like this?" Ṣe béèyàn ní Fẹ́lá tó ń fi pátá rìn? Ikú Fẹ́lá ló pàyà ẹ̀ tí wọ́n fi tí àwọn sójà fi ju ìyá Fẹ́lá bọ́ọ̀lẹ̀.
Àwọn onímàmá.
So ìdí àwọn àlè lọ bẹ́ẹ̀ ká má ra ọmọ líle líle bí eléyìí. Ṣùgbọ́n àwọn èèyàn tó bá torí wọn ní kó pa o jù pé bù ní sùúrù. But mo mọ̀ pé everything ma die down, orí ẹ̀ sì máa pé. Ẹ̀ kọ́ pé tó ń speed nínú mọ́tò tí ò bá ti l'accident rí, òun lè fi 42 minutes wá Ìbàdàn.
Láti Èkó.
Ẹ̀bẹ̀ ẹ̀gbọ́n tó bá l'accident tí mọ́tò yẹn somersault bí ẹ̀ márùn-ún, tí gbogbo ẹ̀ pa kẹ́kẹ́, tó wo ẹran tí wọ́n ń gé tán lẹ̀, tó ń fi kébé lẹ̀ ìtàn, tó ń fi tán, tó ń fi lẹ̀ apá, ó máa
lẹ́ẹ̀kan